Ará Ìjẹ̀bú lè rí tí wọ́n ń ṣe àjọyọ̀ yìí ó pé kóòtù ti gbẹ́sẹ̀ lé ìwé ìfisùn tí Wàsíù fi ránṣẹ́ sí kóòtù pé kí wọ́n dá ìfinijoyè, ètò ìfinijoyè oyè Àwùjalẹ̀ dúró nípínlẹ̀ Ògùn nílùú Ìjẹ̀bú. Ṣé Wàsíù Ayinde máa wáá jẹ́ Àwùjalẹ̀ àbí ò ní jẹ́? Ṣé wọ́n máa yàn án àbí wọn ò ní yàn án? Báwo ló ṣe máa jẹ́? Ẹ wò ó, bàbá Tíbẹ̀tán ló tú ọ̀rọ̀ kalẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, ẹ wá gbọ́ nǹkan tọ́lọ́run gbẹnu bàbá yìí sọ o. Ẹ kí lọ́lọ́run sọ fún wọn lórí ọ̀rọ̀ Wàsíù Ayinde lórí oyè Àwùjalẹ̀ èyí tó fẹ́ jẹ? Báwo ló ṣe máa jẹ́ gangan? Ẹ̀yin èèyàn wa, bàbá Tíbẹ̀tán fọ̀rọ̀ lẹ́nu fọ́nrán yìí o. Wọ́n sọ ohun tọ́lọ́run sọ fún wọn. Kí lọ́lọ́run bá wọn sọ? Ẹ̀yin èèyàn wa, ẹ wò nǹkan bẹnu fọ́nrán yìí o. Ọ̀rọ̀ balẹ̀ o, ó lágbára, ó gbẹnu tán. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nínú fọ́nrán yìí, kẹ́ gbọ́ ohun tí bàbá Tíbẹ̀tán sọ lórí ọ̀rọ̀ oyè yìí tó ti di wàhálà sígboro, tí ó ti di awuyewuye láàárín àwọn èèyàn, kódà táwọn èèyàn tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí búra wọn lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ ohun tí bàbá Tíbẹ̀tán sọ lẹ́kùnrẹ́rẹ́.
Ìjẹ̀bú ò ní gba rẹ́kẹrẹ́kẹ́. Ìjẹ̀bú máa ṣe, ó máa do the needful. Torí àwọn tó wà mẹ́, I knew my big father, Kuku 101. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára anybody, kì í ṣe agbára, kò sí nǹkan tí owó lè ṣe ní ọmọye tí Ìjẹ̀bú ń pa ní ojúde ọba ni. Dẹ́nìkan ṣe máa nẹ́nìkan gbowó bọ̀, owó yẹn máa kò ní nìkan ṣe ń bẹ̀. The original ọba ló máa jẹ́ for next month.
Next month.
Yes, torí wọn ò ní yanjú ẹ ló September yìí ló yẹ kó wọn ò ní lè yanjú ẹ. Tó ń bá kan yanjú ẹ, wọn sì fẹ́ tún padà sọ́dọ̀ Ifá.
Àwa ló federal might.
Kò sí federal might kankan bẹ́ẹ̀.
Kò súnmọ́ Tinubu.
Kò sí Kò lè, kò tiẹ̀ lè wọ́ bẹ́ẹ̀.
Èmi ló nílùú Tinubu.
Mo rò pé ó fẹ́ dárúkọ Wàsíù ló fẹ́ dárúkọ yẹn, bọ̀ tó mọ bó ṣe fẹ́ sọ.
Àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀
náà. Kò tó ọ̀rọ̀ oyè ọba Ìjẹ̀bú Òde, mo ti sọ fún yín tipẹ́, kò kan Wàsíù, kò lè débẹ̀. Ó lè kọrin tó bá yan ọba tán o.
Ó lọ kọrin ń bẹ̀.
Kó kọrin kan lẹ̀ lówó o, kò sí wàhálà. Torí mi ò mọ bí tẹ́ gbàdé bí, but ṣe rí October 7 kátó everything àti
Torí wọ́n ní kí wọ́n tó lè yànyàn pé tó ẹ̀ńtà mú kalẹ̀ gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ rẹ o, gómìnà náà máa fọwọ́ sí i.
Kí ṣe gómìnà fọwọ́ sí? Gómìnà ò lè fọwọ́, ló kàn máa sign ẹ̀ ní. Àti ní Department of Chieftaincy Affairs wà ní local government, so tó má dẹ̀ mú wá, wọn kàn gbé déwájú wa dẹ̀ sign. Kí ló kan gómìnà pẹ̀lú?
Kí gómìnà má tọwọ́ bọ̀ ọ́ o.
Gómìnà kì í ṣe ifá. Eléyìí tí Mákindé ṣe, Mákindé tí ó ti lu gbàgìrì ayé ń bẹ̀. Mákindé ti ń regret. Bọ́ọ̀yì tó rò pé òun gbé sápò ti yọrí jáde. Bọ́ọ̀yì ti ṣe hàwùhàwù kiri, ajá ti ń gbó. My brother, ìyẹn ò lè tu ìyẹ́ kan ní ara Tinubu ní àwọlé ju
2027 digbí ni.
Àwọlé ju ti tẹ́lẹ̀. Wọ́n ẹ máa ríran wò next year. Ìlú yìí máa dáa gan ní next year.
Amen.
Á yà everybody lẹ́nu. Even ò lè repo láìsan tax, ò lè ra wristwatch láìsan tax. That's what we do America, in London.
Ṣáà wá ní sá lọ báyìí.
Wọ́n á rí lọ ẹgbẹ́ bá tẹ̀ fẹ́ lọ sóko dáàdi, ò lè máa lọ. Ilẹ̀ tó ń bù fún ẹ wà ń bẹ̀ lọ ṣe. Ṣé rí nǹkan tẹ̀mí sọ? Sá lọ, ìwọ tó sá lọ ló máa padà. Ẹ̀gbọ́n ẹ̀ tó lòun máa sá lọ, ṣó sá lọ ní Bọ̀dé George lẹ́yìn tó ń jalè darí.
Daddy mi ni wọ́n.
Ẹ ó fẹ́ kí Tinubu wá settle òun. Ṣe rí 10 to 20, 1 Corinthians 10 verse 13, James 4 verse 17, 2 Samuel 11 verse 2 to 5, then Philippians 2:4, then John 5, John 4. Then we are looking for, the other one is we are looking for what is not lost. Kò sígbà tó dọ̀dọ̀ onífàgídí àdífà. Ṣé bí bàtà wà lọ́mọdé ọjọ́ 8 náà gbómi wá náà kóbi wá náà everything wá tó ń fẹ́ wo àkọsẹ̀jáyé wa.
Wọ́n ti mọ̀ pé ní mi máa jọba láti ìgbà tó ti bí ní primary one. Wọ́n ti ń pè lọ́ba lọ́la, ó dẹ̀ jọba náà. Mo mọ tó bí márùn-ún bẹ́ẹ̀.
Ẹsẹ̀ ń táyé ti sọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ mo rí tó márùn-ún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ báwo lẹ ṣe believe pé owó, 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 owó ni gbogbo ẹ̀? So that's the problem. Ìjẹ̀bú ò ní gba rẹ́kẹrẹ́kẹ́. Ìjẹ̀bú máa ṣe, ó máa do the needful, torí àwọn tó wà mẹ́. I knew my big father, Kuku 101. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára anybody, kì í ṣe agbára. Kò sí nǹkan tí owó lè ṣe ní ọmọye tí Ìjẹ̀bú ń pa ní ojúde ọba ni. Dẹ́nìkan ṣe máa nẹ́nìkan gbówó bọ̀, owó yẹn máa kò ní nìkan ṣe ń bẹ̀. The original ọba ló máa jẹ́ for next month.
Nígbè next month.
Yes, torí wọn ò ní yanjú ẹ ló September yìí ló yẹ kó wọn ò ní lè yanjú ẹ. Tó bá kàn yanjú ẹ, wọn sì fẹ́ tún padà sọ́dọ̀ Ifá.
Àwa ló federal might.
Kò sí federal might kankan bẹ́ẹ̀.
Kò súnmọ́ Tinubu.
No, kò sí kò lè kò tiẹ̀ lé wọ́ bẹ́ẹ̀.
Èmi ló nílùú Tinubu lórí wọn.
Mo rò pé ó fẹ́ dárúkọ Wàsíù ló fẹ́ dárúkọ yẹn, bọ̀dọ̀ mo bó ṣe fẹ́ sọ.
Àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ náà.
No, kò tó, no. Ó ní oyè tó ń fún oyè tí ò sọ pé ẹni tó bọ́ ọmọ ọ̀nà tó ọmọ ọ̀dọ̀ tó bá gbọ́ ẹrù ìyàwó ẹ̀ lọ sọ́sìpìtì gbà tó lọ bímọ, kò pẹ́ lẹ́yìn tó máa kọ́ kiss ọmọ yẹn because ẹnu ẹ̀ rùn. So but tó bá bímọ ẹ̀, tó bá ti gbélé ìyá ẹ̀ láyà tí ọkọ bá darling, ọmọ wa ti dé, á kiss ẹ̀, but kò kàn ọmọ ọ̀dọ̀ tó gbómi kaná tó ń sáré káàkiri àti driver. So ọ̀rọ̀ oyè ọba Ìjẹ̀bú Òde, mo ti sọ fún yín tipẹ́, kò kàn Wàsíù, kò lè débẹ̀. Ó lè kọrin tó bá yan ọba tán o.
Ó lọ kọrin ń bẹ̀.
Kó kọrin kan lẹ̀ lówó o, kò sí wàhálà, torí mi ò mọ bí tẹ́ gbàdé bí, but ṣe rí ayé ò lè Wàsíù ó ti mọ ìgbà tí plane ò ti bẹ lórí ìdànù lọ́jọ́ yẹn. Ọpẹ́ ló yẹ kó máa ṣe káàkiri orí ìjọ. Kò yẹ kó try àti sọ pé òun wá Ẹ náà kò lè kì í ṣe irú eléyìí.
Ló kàn.
Tinubu ló sọ yẹn. Ìwọ pápá bá tiẹ̀ lọ sí Ìjẹ̀bú tó ní ìwọ ló kàn, ẹgbẹ́ náà máa fi lè dànù bẹ́ẹ̀. Ṣé ẹ̀rí kan tẹ̀mí sọ?
Èmi náà tiẹ̀ ní débẹ̀ sà.
Wọ́n á tẹ̀ fẹ́ lu ẹ̀ṣẹ̀ léṣe lórí gbà tó lágbólé tiẹ̀. So ọmọ tẹ̀mí ń try láti sọ, kò sí nǹkan tó máa mi Ìjẹ̀bú. Wọ́n máa get the original, well read, well polished
Àwùjalẹ̀.
Yes, and by ká tó ṣe 30 years anniversary, I máa get it.
So fún
October 7, ká tó every 30 years.
Torí wọ́n ní kí wọ́n tó lè yànyàn pé tó ẹ̀ńtà mú kalẹ̀ gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ rèé o, gómìnà náà máa fọwọ́ sí i.
Kí ṣe gómìnà fọwọ́ sí? Gómìnà ò lè fọwọ́, ló kàn máa sign ẹ̀ ní. Àti ní Department of Chieftaincy Affairs wà ní local government, so ló má dẹ̀ mú wá, wọn kàn gbé déwájú wa dẹ̀ sign. Kí ló kan gómìnà pẹ̀lú?
Kí gómìnà má tọwọ́ bọ̀ ọ́ o.
Gómìnà kì í ṣe Ifá. Eléyìí tí Mákindé ṣe, Mákindé ti ó ti lù gbàgìrì ayé ń bẹ́ẹ̀. Mákindé ti ń regret. Boy tó rò pé òun gbé sápò ti yọrí jáde. Boy ti ṣe hàwùhàwù kiri, ajá ti ń gbó. Àwọn méjèèjì kan bọ́ọ̀lẹ̀ kan ju ẹ̀ṣẹ́ fúnra wọn káwọ́.
Tó òun nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí gbogbo èyí tí bàbá Tíbẹ̀tán kà lẹ̀ yìí lórí ọ̀rọ̀ oyè Àwùjalẹ̀ tí Wàsíù Àyìndé náà fẹ́ jẹ ẹ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ oyè náà ló wà ńlẹ̀ táwọn náà fẹ́ jẹ irú oyè yìí? Ọwọ́ ta ló máa já sí? Ibo ló máa já sí? Gbogbo ẹ̀ náà lẹ ti gbọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ dá sí o, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Àlọ́ fún ìpolówó ọjà pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.